My next guest is considered to be the king of Juju music. You also know him as Parker Lewis on Fox's hit... No, I'm kidding. Here's their new CD, Live from Hollywood. CD's gone. Lock the doors! Performing Ja Funmi, a song off his new album, Live at Hollywood. Here's King Sunny Ade and the New African Beats.
Orí mi yé. Jà fún mi, ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí bàbá mi, orí màmá mi yé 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 yé. Jà fún mi, ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí àgbèrè fúnra dé, orí àlùkò rajà fún o, orí àgbèrè fún adé, orí àlùkò rajà fún o. Ẹlẹ́dàá mi màmá gbàgbé mi yé o, kò bá màmá jà o. Orí láyé bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn. Àtòrí láyé sẹ́, bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn. Gòlóńtó ń kó wa kó wa. Kó wa gòlóńtó. Gòlóńtó ń kó wa yéyéyé. Kó wa gòlóńtó. Orí mi yé. Jà jà fún mi. Ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí bàbá mi lórí màmá mi yéyéyéyé. Jà jà fún mi. Ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí àgbèrè fún àgbẹ̀. Orí àlùkò rájà fún o. Orí àgbèrè fún àgbẹ̀. Orí àlùkò rájà fún o. Ẹlẹ́dàá mi màmá gbàgbé mi yé o. Kò bá màmá jà o. Orí láyé bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn. Àtòrí láyé sẹ́, bó bá lọ síwájú, a tún lọ sẹ́yìn. Orí mi yé jà jà fún mi, ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí bàbá mi lórí màmá mi yé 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 yé. Jà jà fún mi, ẹ̀dá mi yé o jà. Jà fún mi. Orí àgbèrè fún àgbẹ̀, orí àlùkò rájà fún o. Orí àgbèrè fún àgbẹ̀, orí àlùkò rájà fún o. Ẹlẹ́dàá mi màmá gbàgbé mi yé o, kò bá màmá jà o. Orí àgbèrè fúnra ni, orí àlùkò rájà fún o. Orí àgbèrè fún àgbẹ̀, orí àlùkò rájà fún o. Ẹlẹ́dàá mi màmá gbàgbé mi yé o, kò bá màmá jà o.
Welcome back, folks. Welcome back. Whoa. I'd like to thank my guest, Adam Sandler, Corky Nemec, and back to perform the Merciful God, King Sunny Ade and the African Beats. Good night. Thank you. Bye-bye.
Merciful God. Merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Ọba kọ má ti kà lẹ́yìn. Ládùúró pọ́npọ́n lẹ́yìn aṣòwò tán. Kò jẹ́ ronú ibi rárá. The merciful God. Àwa má rí di ọba Elédùmarè. Ó dáàbò bò mí tẹ́ tọmọ tẹbí tará. Ó dáàbò bò mí tẹ́ tọmọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Òun yan fáńdá fáńdá lójú àpẹ. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò gbọ́dọ̀ yí dàda. The merciful God.
When in Los Angeles, guests of the Dennis Miller Show stay at the St. James Club and Hotel.